Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ̀yàn kiri. Tinubu ló máa sìnkú gbogbo àwọn wọ̀nyí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Tinubu ló náà ní mo sọ fún ẹ kí tó kúrò pé ọba Àbàdàn máa kú, ó dẹ̀ ti kú. Lẹ́yìn ọba Àbàdàn bá kú, Buhari máa kú. Lẹ́yìn Buhari, ọba Ìjẹ̀bú-Òde máa tẹ̀lé. Mo dẹ̀ tó sọ fún ẹ náà pé ó dùn mí o pé mo ń gbàdúrà kọ́ba Ìjẹ̀bú-Òde lè fojú rí Ìjẹ̀bú State. Mo ní but Olúwa ò gbọ́. Ó rántí pé kì í ṣe pé bí mo fẹ́ jòkú, èmi náà máa kú. Bàbá mi máa, ìyá mi ti kú náà, ta ni mo fẹ́ fi ìyá ìkú jọ? Ta ló fẹ́ ṣoògùn àìkú fún mi? So then lẹ́yìn yẹn again, ọba Ondo máa tẹ̀lé. Lẹ́yìn ọba Ondo, then ọba of Lagos. Then lẹ́yìn ọba of Lagos, àwa kù nígbà tí gbogbo ìbá ń ṣẹlẹ̀ o. Then ọba Ọbásanjọ́ àti Abdulsalam máa wà lórí oxygen. Nínú regime Buhari la fi mọ̀ pé màálù wọn ju èèyàn lọ. A orí èèyàn tó ń gé lábẹ́ ní Ìbàdàn, orí èèyàn tó ń gé lẹ́kìtì, orí èèyàn tó ń gé ní Abíríbá, tó ń gé dànù. Èló náà ta màálù kan níta Buhari? 800,000, 400,000. Ẹ wo ma common iléyà tó ń ra àgbò 130,000, 30,000, 20,000. Wọn kò tó ṣe regime wọn. Nǹkan tó wáyé wá ṣe nìyẹn, ó wáyé lọ́wọ́ promote ẹran. Òun náà ti lọ bí ẹran sìn. Ṣé bọ́ọ̀nà gbé sápò wá yẹn ní yọ ọlẹ́ tó sùn abẹ́ plane Chicago. Àwọn èèyàn jòkó lé lórí, wọ́n mu tí wọ́n mu mi, wọ́n jẹ, wọ́n bọ̀.
Celestial Half Hour.
Tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún rí bàbá wa lẹ́ẹ̀kan sí lẹ́yìn tí wọ́n ti lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, tàbí ká sọ pé oṣù ni ní lókè òkun. Bàbá, ẹ mà káàbọ̀.
Thank you, sir.
Ní báyìí, oríṣiríṣi náà ní à ní Nàìjíríà lásìkò yìí, pàápàá lórí àjálù ńlá tó ṣẹlẹ̀ lánàá. Àgbàlagbà náà ni, arúgbó náà ni wọ́n, ṣùgbọ́n àwọn kan sọ pé wọ́n ní eléyìí pé Nigeria has lost greatly for we to have pàdánù ní ńlá nínú èèyàn méjì. Afẹ́ mọ your own point of view as regard this, sir. Ẹ kú kalẹ̀, sir.
Ààrẹ tó ju Ọlọ́run. When you look at what he said in the book of Psalm 8, verse 1 to 3, ká kí ló wà ń bẹ̀ sá? Kí ló sọ? Ká tiẹ̀ tó bẹ̀rẹ̀. Èèyàn ńlá wo ni Buhari jẹ́? Èèyàn ńlá wo ni
Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù.
Sorry, sorry, bó ṣe ń gbé wọn yẹn. Jẹ́ kó kà fún ẹ. Jẹ́ kó kà fún ẹ. Psalm 8, verse 1, wá gbé Bíbélì.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ìwọ tí ó gbé ògo rẹ ká orí àwọn ọ̀run. Láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára nítorí àwọn ọ̀tá rẹ, nítorí kí ìwọ kí ó lè mú ọ̀tá olùgbẹ̀san nì dákẹ́jẹ́. Nígbà tí mo ro ọ̀run rẹ̀, iṣẹ́ ìka rẹ̀, òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ti ṣe ìlànà sílẹ̀, kí li ènìyàn tí ìwọ fi ń ṣe ìrántí rẹ̀?
Hallelujah.
Hallelujah.
Who is Buhari? Ó wá lo life tiẹ̀, ó ní bàbá ló rán wa wá láti wá lògbà tiwa o. Àwọn abínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ jẹ́jẹ́. Ó ti wá, ó ti rí tiẹ̀, bó gbé ọ̀rìn báṣubàṣu, bóyá ọ̀rìn jàtìjàtì, bóyá ọ̀rìn lálágbèrè, bóyá ńlá gbogbo ẹ̀, ó ti débi tó ti máa jẹ́jọ́. So gbogbo ilé tí wọ́n ó dàbẹ́ ni kí èèyàn kú, kẹ́ni Ọlọ́run tẹ sáfẹ́fẹ́ rere, kí ló kàn yín pẹ̀lú òdì kejì lọ́hùn? Afẹ́rẹ́ rere kọ́, afẹ́rẹ́ tó dàrú ni. Ẹ wá rò pé wọ́n ṣe ń ṣe jìbìtì, bí wọ́n ṣe jìbìtì lọ́rùn ni. You are going to kill and take your cake normally. You cannot eat your cake and have it. Ó ní kí ni ènìyàn débi tóun ti máa dárò ẹ̀?
Àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ẹ́ wò.
Àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ẹ́ wò.
Ìwọ sá dá a lé onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ. Ìwọ sì ti fi ògo àti ọlá dé e lé adé. Ìwọ mú un jọba iṣẹ́ ọwọ́ rẹ. Ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn àgùntàn àti àwọn màlúù pẹ̀lú, àti àwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹja òkun tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé.
Then ó lè tún ṣàlàyé fún wa Ezekiel 14:14, Psalm 11, Psalm 11. In Ezekiel 14:14, Ó ní tí àwọn mẹ́ta wọ̀nyí bá padà wá.
Bí àwọn ọkùnrin mẹ́ta Noah, Danieli àti Jóòbù tilẹ̀ wà nínú rẹ̀, kìkì ẹ̀mí ara wọn ni wọ́n ó fi òdodo
Mẹ́ta yìí bá padà wá. Noah, Daniel àti Job Kìkì ẹ̀mí ara wọn ni wọ́n máa lè gbàlà pẹ̀lú iṣẹ́ rere tí wọ́n ṣe. So that's to say, nǹkan tí Joshua sọ ní Joshua 15 ti wrong from 10 pé for me and my family. There is no family in heaven. There is no Nigeria in heaven. They will not accept Buhari as a president in heaven. People made him president. He forced himself to be president. You see the other time when he lost the presidency, he was crying like a baby. Then eventually he said it will result into war. This is a man that did not care for life. He's very good at life consume him, even earlier than this time. You know what the trouble he has even set on this nation? Why are you so worried about Nigerian leaders? They are so callous. They are so wicked. They are so mean. And whenever they even attend that leadership role, devil visited them and locked their mind. Tí wọ́n bá ti gorí oyè, tí wọ́n bá ti fún wọn ní anything, governor, councillor, even councillor Nigeria, wọ́n wá dispatch rider. Councillor lásán. Mi ò mọ nǹkan tágbára agbára ṣe fún wọn ìgbà tó ń bọ̀ láyé. Nigerians are too arrogant. So automatically, Buhari kú ìyẹn nítorí ẹ yọ mí lójú. Òun ló bí ẹni, ó rán iṣẹ́ ni. Ẹni téèyàn kú ní Benue tó ń ta yín, tó ń jẹun, tí ò débẹ̀ lọ wò wọ́n dàárọ̀ là. Ṣèbí ó ló dé bá ó rẹ̀ ọ̀nà. Níbo ló ti rí tó ti gé olódodo kúrò? Ó dé bá Buhari, ó délé wọn lẹ́ni. Ó dàbẹ̀ tó ń kíyàn good morning. Ó ibẹ̀ máa empty lẹ́ni. Ó mọ iye àwọn bàbá, àwọn ilé tí ò ní bàbá mọ́ tí Buhari mọ̀ ń pa ẹ̀. Tí Buhari yìí mọ̀ ń pa ẹ̀, tí wọ́n pa wọ́n láì wọ́n pa wọ́n, wọ́n ṣe panúpajú. Wọ́n ilé tó ṣe fún Ìgbòho náà. Ẹ̀kọ́ àmọ̀ tank at everything lọ tank citizen. Ah, ó ṣò pé Buhari ò lọ́pọlọ. Ó ṣò rẹpẹtẹ. Ẹ̀yìn odi ló yẹ kó sin Buhari sí. Kò yẹ kó gbé wọnú Nàìjíríà mọ́. Ìlú ìyá ẹ̀ ló yẹ kó máa gbé lọ ní Niger.
Bàbá, kó tó di pé bí a ó ti.
Sir, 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 don't cut it. You ask your question. Ah, inú bí àwọn èèyàn o. Kí lọ́dún 8 ẹ̀ ní ṣe ẹ̀yin tó dé láti Mẹ́kà tó lọ sátìmọ́lé? Kí ni mo ní first wife ẹ wá? Ṣe báwọn èèyàn náà mọ? Ṣe bó bímọ fún? Then níbo ni ìdí àgbọn wà? Wọ́n bèrè kí ló ṣe fún ìdí àgbọn. Nígbà tó wá sí Ọ̀yọ́ tó wá ń bèrè lọ́wọ́ governor, ó ní they are dealing with my people, the Fulani people. Then nígbà tó tún bọ́ sórí orí àléfà, ó ní I cannot govern with anybody. I don't understand anybody to work with me except if you are Fulani. Ṣé ìyẹn ni father of the nation? Abẹ́ kì í ronú mọ́ ni. Ó ní when beggars died, there is no common sin. It's only the Lord, it's only heaven that bleeded for the death of a princess. That's Julius Caesar, Shakespeare. Only when beggars died, no common sin. You know how many people they have killed? You know how many people has lost their life in Benue, in Plateau, in Ondo State, in everywhere? It was not. It was one that orchestrated telling the Fulanis to drop their cordial and go with AK-47. What does that mean? When you give a gun to somebody that has no brain. I don't think you want to ask me anything about Buhari because I would be mad with you. I must be frank to you. It's very painful. When you are using gun to chase somebody that has no gun, it's very, very bad. It shows as if the person has no brain. During this regime, he said all the hunters to come and drop their gun. When you want to renew the license of a gun, they will tell you it's 40,000 naira, but if you see, when they give you a receipt, it's just one malam that will only write 4,000 there. Give you just a stupid receipt. And when he lost the election, do you know what pursued Goodluck Jonathan out of government? Boko Haram. What's the meaning of Boko Haram? Do you know MD Yusuf? You know all these people? These are his people. All his agents like something like El-Rufai. You see what they did to Nigeria? You see what they do to Nigeria? Look at the other president who said he's a peace lover of Nigeria, Abu Salam. These are the people who orchestrated Boko Haram. And we are still in it tomorrow. Just like how Evans originated kidnapping.
Ó dẹ̀ tẹ́ gbogbo Yorùbá yẹn lẹ̀ lọ rẹpẹtẹ bíi ìpè ayé fẹ́ parẹ́.
Bàbá.
Ẹni tí ó yọ̀ gidigidi, tí inú rẹ̀ sì dùn nígbà tí wọ́n bá lè wá isà òkú rí, kí lè a fi ìmọ́lẹ̀
Ìmọ́lẹ̀ hàn fún ẹni yẹn nìyẹn rí.
Tí ọ̀nà rẹ̀ lùmọ̀ sí, tí Ọlọ́run sì sọ̀gbà Sọ̀gbà ìmọ̀ká.
Ṣọgbà yìí ká. That is the book of Job too. Then when you look at Job 4, ó ní ohun náà tí mo bẹ̀rù gidigidi ló dé bá wa yìí. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ṣebí pretext ló fi di president. Wọn mọ̀ pé ìdí àgbọn ló rú Ohun náà tí a bẹ̀rù gidigidi ló dé bá wa nínú ìjọba ẹ̀.
Nítorí pé ohun náà tí mo bẹ̀rù Ẹ̀rù ohun tí mo bà lé ó sì dé.
tí a bà Worú àwọn tó fi sí justice, the other man, kí lórúkọ the other tall man, Malami, òwòye ọdún tó lò ń bẹ̀ during his regime, òwòye ọdún tí Emefiele tó ń ṣe wá bá 4 trillion lọ́wọ́ yìí. Worú governance ẹ̀, kò ní school cert, kò ní kankan, kò ní everything. The other man tó abuse wa, only the person ruling Nigeria is a skeleton. That's Donald Trump. Well, we should thank God we will come one day and we go one day. Second Samuel 44, ní ká rántí pé àwa yóò ṣáàkú. Mi ò fi kú yọ o, but nǹkan tó ṣe láàrin àwọn èèyàn burú jáì.
Bàbá, kó tó di pé bí a ó tiẹ̀ tẹ̀lé gbaṣọ, ohun tí a gbọ́ náà ni pé according to the news report, it's everywhere that Buhari begged Nigeria before he passed on. The wife delivered that.
No, he formulated it. Buhari is not a person that even kò ní kò ń sọ sorry.
So you should not believe.
No, the wife lied. He's looking for a way to buy solace or mercy for the husband. Ṣé wọ́n jọ gbé pọ̀ ni? Ṣé bọ́lá òun respect obìnrin? Níbo ló ti wá rí? Aago wo ló wà lẹ́gbẹ̀ẹ́ ní bẹ́ẹ̀dì ní London? Ẹnu ṣó ní gbogbo nǹkan descriptions mi ò like ẹ̀. Kí lè yàn parọ́ fún? Tó bá ti gorí oyè yẹn, èṣù yẹn á kàn bò wọ́n mọ́lẹ̀ ni. Wọ́n á ṣe ṣèbí life, the whole life himself. Tí life tó ń fún ẹ, tó ń fún mi, tó ń fún everybody is temporary. Everything around us is temporary. Bó bá róbìnrin tó ń rédì káàkiri, tó ń ṣe gbogbo everything, tó ń dàdúgbò rú torí pé ọmú ẹ̀ tán torchlight fún lọ́dún 15, ọdún àmàwọlẹ̀ àwọ̀ àfẹ́ dákú. Ìkébè gọbọ tó dẹ̀ gbé yẹn wá rí pé gbogbo ẹ̀ ti parẹ́ níbi tó ti bá wàhálà kiri, tó ti rọbí, tó ń fẹ̀yìn gbolẹ̀ kiri, fẹ̀yìn gbolẹ̀ grammar school, tó ń bá káàkiri. Then àwọn ọkùnrin náà, tọkùnrin bá dress up nítorí obìnrin yìí, òun náà máa lọ bí yan ní ibo bí yan yan. So you see, when you look at all these things, I don't know, I don't know, I don't know, I don't know. Kò sí nǹkan tá a fẹ́ celebrate ní òkú Buhari. Nothing, nothing. As for me, there's nothing. I went to the military, I was driven away because I want to help people. Ìlú yìí, Buhari tì wá to the extent bó yẹ ká legalize ìbọn, bó yẹ ká legalize ìbọn. Ó fi yé wa pé ẹranko ni wá. Dídú regime Buhari la fi mọ̀ pé màálù wọn ju èèyàn lọ. A orí èèyàn tó ń gé lábẹ́ ní Ìbàdàn, orí èèyàn tó ń gé lẹ́kìtì, orí èèyàn tó ń gé ní Abíríbá, tó ń gé dànù. Èló náà ta màálù kan níta Buhari? 800,000, 400,000. Ẹ wo ma common iléyà tó ń ra àgbo 1,000, àgbo 600, àgbo 300, àgbo 50,000, 30,000, 20,000. Wọn kàn tó ṣe rẹ̀ jí wọn. Nǹkan tó wáyé wá ṣe nìyẹn. Ó wáyé lọ́wọ́ promote ẹran. Òun náà ti lọ bí ẹran sìn. Ṣé bọ́ọ̀nà gbé sápò wá yẹn ní yọ ọlẹ́ tó sùn abẹ́ plane ìkágò, àwọn èèyàn jòkó lé lórí, wọ́n mu tí wọ́n mu mi, wọ́n jẹ, wọ́n bọ̀, wọ́n ti sùn sábẹ́ bẹ́ẹ̀ ní ó ti tán náà. Ẹ yẹ ká máa rántí ọjọ́ kan yìí náà, ọjọ́ tá à ní lè gbọ́wọ́, ọjọ́ tá à ní lè gbẹ́sẹ̀. Ṣé ó ṣe kọ̀tàn? Àwọn Adébóyè wà lẹ́nu ẹ̀sìn, Abíọ́lá wà nú ẹ̀, Oyèdépò wà nú ẹ̀, gbogbo wọn wà nú ẹ̀ káàkiri. Kò sẹ́ni tá lè, kò sẹ́ni tí ìjọba dọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà. They will go crazy, go haywire. Then we will tell you bad, bad, bad. I don't know why evil people, why ibi ló máa ń bẹ àwọn wọ̀nyí wò tó bá ti gbàjọba tán. O lè sùn ju yàrá kan, o lè jòdìdí ewúrẹ́ kan tán, o dẹ̀ lè sùn bẹ́ẹ̀dì méjì, o lè wọ mọ́tò méjì lẹ́ẹ̀kan náà. Ṣé gbogbo ẹ̀ tí tán sí? Ṣé wọn máa rẹ́ wọn kọ́ ibi tàbáchà àjọ gbàdúrà tàbáchà fi kún bí yìí ni. We did a prayer here for that June 12. Àwọn ọmọ church ò dáwó, wọ́n ní kàn gorí orí ibẹ̀ yẹn. Ọlá Adébáyọ̀, gbogbo Alábí, Sódèrù, gbogbo àwọn ọmọ ìjọ, káwọn ọkùnrin máa lọ́lé. Akọ́ àtẹ pẹpẹ àdúrà ara oríṣiríṣiríṣi lẹ̀ adátúrà rí gbogbo abọ́ sí òwò àbẹ̀rẹ̀ sí gbàdúrà. Nígbà tó di 10 minutes to 12, wọ́n ló ti gbàdúrà wa.
Exactly 1 o'clock, Abacha gbẹ́mìí mì. Bóyá àwọn èèyàn kan tún dáwọ́ jọ pẹ̀lú àbọ̀t ọlọ́mọ pa. Wọ́n máa yé le, wọ́n máa yé le. What is military? Báwa aṣọ́bodè òbúrú táyì tó tún fi síbẹ̀, ìyẹn náà tún láyà àti pààyàn. Chief of army staff tó tún jẹ́ lẹ́yìn ẹ̀hún já yẹn bọ́, ó jó gúrúgúrúgúrú ẹ̀ again. Kí ló dé tó fi di pé wọ́n ń pààyàn? Ọlọ́run ló fún yàn lẹ́mìí, Ọlọ́run náà ló lè gbẹ̀mí náà at your due time. Proverbs 3:14, 15, 16, 17. Only length of days is in our right hand. Then what we are going to become in this world is in the left. But how wicked they are, they are mean. Then when you look at the Bible, Proverbs 16, verse 17 to 27, Isaiah 59, verse 4 to 15, then Jeremiah 18, verse 8 to 20. He said everything. Then in order to sọ fún wa ní Isaiah 3, 10, 11, ó ní sọ fún olódodo pé yóò dára fún nítorí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Then sọ fún èèyàn búburú. Then go and check Psalm 13, Psalm 49. He said, ó ní èrò inú ni pé kí ilé wọn kí ó wà títí. Ó ní ṣùgbọ́n ká rántí àwa tá a rìn, èmi o àti gbogbo àwọn tó ń wò mí o, pé ikú yóò jẹun lára wa. Mo like ìkan láyé. Ọlọ́run, Ọlọ́run tóbi, ó tó gbó ti tóbi fún Allahu Akbar, Allahu Akbar all the time, because ó fi nǹkan jù wá. Ikú ò ní respect. Ó lè mú ẹ lórí ìyàwó ẹ, ó lè mú ẹ nínú kànga, ó lè mú ẹ níbi tó ti yàgbẹ́, ó lè mú ẹ níbi tó ti rìn títì. He has no respect for anybody. Tó bá jẹ́ pé owó lè rà, kí ni wàásù tí mo ṣe ní last Thursday time? That's the book of Matthew 24 from verse 31. Ó ní gbogbo, and then oníwàásù 3, ó ní gbogbo kò ní àsìkò wà fún. Time ló, time ló náwó sí Buhari yẹn o. Bó ṣe máa tún náwó sí mi, bó ṣe máa náwó sí ẹ, ó ti tásìkò ẹ. Ó ní ẹ tí dòjé bọ̀, ẹ gé fún ìkórè. Àwọn tó kù ò ní kọ́gbọ́n sí o. Wọ́n sì jẹ́lẹ̀, wọ́n sì ṣe gbogbo ẹ lọ, wọn ò ní yí padà o.
Yóò rékọjá títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ṣùgbọ́n
Kò bá ẹnìkan ẹnìkan jẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ṣe ń sọ kàlàkàlà ní ẹjọ́ pé orí gba orí wa ò pé náà ń àrònú bákan. Ẹni tó ní kó mọ́ lọ káyàn mọ́lé, kí lè ro ẹ̀ sórí Ìgbòho nígbà tó bá gbọ́ pọ̀ ọ̀tá ẹ̀ kú? Ṣe bó lẹ́ẹ̀kọ́ lọ pẹ́ẹ́dìyẹ kó pẹ́ẹ́dìyẹ kó jẹ́ ní ipò tó fẹ́ kó wà lòún wà yẹn? Ẹ lè bú Ìgbòho náà. Kí lè fẹ́ bú fún? Ṣé tó bá rántí Àdògán, Àdògán ọ̀rẹ́ ẹ̀ tó yọ wá kí ń lé ẹ̀, tó bá rántí àwọn aláàfáà, ẹ bá àwọn èèyàn ibi tó ti ń kírun, ẹ̀dẹ̀ pa àwọn ẹwọ́ wọn nú ẹ̀jẹ̀, kí ló dé? Kí ló dé? Ẹ tún kó gbogbo pàǹdùkú lọ sí Àbújá, ẹlẹ́kùn nílé Ìgbòho. Government of propaganda. Wọ́n tún ní kí wọ́n máa kí ni Ìgbòho dẹ̀ sọ? Ó lè má pa àwọn èèyàn mi. Don't kill my people. That's what he said. Ṣé yẹn ló fi ṣe? Tóbìnrin bá réjò tọkùnrin pa, kò tí ì pọ̀ jù. So nǹkan tí Ìgbòho sọ, mi ò blame ẹ. Everybody is free to his opinion. Don't give anybody query. Wọ́n ṣe tiẹ̀. Ìgbà tó o ṣe nǹkan tó ń query èèyàn, torí nǹkan téèyàn kan sọ ló ń torí ẹ̀já. Ẹ ṣe tiẹ̀ káàrí náà, kí ló wà lọ́kàn tiẹ̀? So alóore, I don't think kò sí nǹkan tó lé nù.
Bàbá, èyí tí a tún rí ní ọjọ́ ìta náà ni ti coalition everywhere. Àwọn kan tí wọ́n coalition, àwọn politicians wọ́n bọ́ sínú ADC, àwọn míì náà kó wọ́n bọ́ sínú APC, àwọn PDP náà.
Coalition,
Eléyìí 2027, kí ni àfojúsùn yín sà on this?
Àti pé bàbá, ṣé kìí ṣe condition ni other this ruling party ń lò láti make sure kó destabilize àwọn other party tó kù yẹn?
Èmi ò ń like àti gbogbo àwọn wòlíì pọ̀ ní Nàìjíríà, àwọn owó lárí, àwọn tó ń wó gbogbo ẹ̀ ní, tó ń wó gbogbo ẹ̀ mọ́ná ẹ̀ kúkú ní query wọn. Àwọn kan ló sọ pé Tinubu ò ní wọlé, àwọn tó sọ pé wọn ò ní kò ní síbò, àwọn kan ló sọ gbogbo yìí náà ní náà ní orí yìí gba gbogbo dáadáa wọ̀nyí. Kí ló kan collation pẹ̀lú 2027? Ẹ wo ọjọ́ tó ṣì wà ńlẹ̀, mọ́tò sì lè pààyàn nú wọn. Lára àwọn tó ṣe collation, mọ́tò sì lè pa wọn. Wọ́n lè ṣubú ní bedroom kan fọ́rí mọ́lẹ̀. Then wọ́n dẹ̀ ṣèlè nínú wọn náà, ẹni ṣèbó lórí wọn ní high blood pressure. Atiku is on high blood, is on medication. Then you can have heart attack at any time. Then wọ́n ṣe lọ primary, ibi tó ń ṣe lọ ṣe pọ̀. Ṣé wọ́n lè dàbí Tinubu ṣá, tó kó party pọ̀, tó dẹ̀ win?
Ṣé ẹnu òkòkò, ẹnu òkòfo, ṣé ó máa jó nàmùnàmù? Ṣé wọ́n jì ní ìdòwò tó ń fẹ́ lò? Ṣé owó tó ń jí Nàìjíríà náà fẹ́ lò? Ẹ jẹ́ kó kọ jáde. Let them bring out the money. So then our association yẹn is amalgamation of brain damage people. Amalgamation of damaged brained citizens.
ADC.
Association of damaged brain. Àwọn tí brain wọn bàjẹ́, tó ní fault citizen. Wọ́n ti kóra àwọn jọ pé àwọn tó ń bàlú yìí jẹ́ rè. Àtìkù ń pa alápàtà. Ẹ wo nǹkan tó bá sanjọ́ kan ní sínú ìwé bàbá Àtìkù. Ṣé ti parẹ́ ni? Ẹni tó ń ẹjọ́ ṣiṣẹ́ tímọ́tímọ́.
Igbákejì ẹ̀.
Ẹ wo nǹkan tó kọ. Ẹ mọye ìgbà tí Àtìkù gbé Ọbásanjọ́ lọ sẹ́wọ̀n ni, tó gbé lọ sí ilé ẹjọ́. Àtìkù is a spoiler. Ẹ rántí bó ṣe kó bá chief judge pẹ̀lú meeting tó lọ ṣe ní Dubai. Jẹ̀bi Àtìkù ti wá, ó ti wá sí party ADC, ó ti wá sí party Tinubu rí. Then orí comment tí Tinubu, tí Ọbásanjọ́ kọ nípa Tinubu. Ó ní, if you are looking for tactician, if you are looking for a good politician, go to Bourdillon. Ṣé yẹn ti it's more or less
Endorsement.
Endorsement ni. Then àwọn tó ń sá ti bí torí El-Rufai ó fẹ́ mínísítà wọn ò fún ló bẹ̀ sí tó di ọmọ ẹ̀dẹ̀sì tó wà ní gọ́ọ̀mẹ̀ntì o. Ṣé gbogbo ilé wọn ló fẹ́ wá síbẹ̀ ni? Then Obi kẹ̀tí ò ní school cert. Lẹ́nu ọjọ́ 3 yìí, ó lọ síbi kan tó ń ti ṣe bá dé bí wọ́n invite ẹ̀. Kò síbi tó bí òkè lọ sí mortuary nìkan ni ò tí ì lọ láti lọ jẹ́ káwọn tó wà ní mortuary mọ̀ pé òun lè sáàbù kú. Ló bẹ̀rẹ̀ sí gbé rice àtẹ̀ràn káàkiri. Ṣé bọ́n ṣe fẹ́ govern Nàìjíríà nìyẹn? Ṣé yẹn ló fẹ́ jẹ́ kí bitumen? Ṣé òbí mo yí àwọn tó wà ní Anambra nígbà tó ṣe governor ní Anambra, school mélòó ló ṣí? Ó lóun ti gbowó fáwọn school of nursing bẹ́ẹ̀ sì kó máa bá yẹn yí, torí gbà tí ìyàwó Tinubu ti lọ́bẹ̀, òun náà ti tó lọ́bẹ̀. Ẹ̀yìn káwọn yẹn dìbò fún Obi, ò lè wọlé l'Anambra. Then tó bá rò pé òun máa tún kó vote àwọn Igbo àtàwọn traders wá sẹ́kọ̀ọ́, àwọn Igbo mọ nǹkan tó ju wọn rí lẹ́yìn ìbò tó lọ ní tí máa àníkọ́ wọn lọ́gbọ̀n àsọmọ àníkọ́mọdé má ṣe kí ni kó má ṣe abẹ́ tó tóbi bò tó bá ti nírun tó máa cover ojú ẹ̀, ẹ jẹ́ kí wọ́n ti tẹ̀ kí wọ́n ti ṣó. Ó lè lóun náà ní eléyìí tó pọ̀ jù, bọ̀ tí irun ló má ta, torí iye irun tó ti dá mọ́bẹ̀ náà dá mọ́bẹ̀. So irun ó lè jẹ́ stubborn grass àbí grass tí ò grow. So my brother, má tẹ̀ ronú lọ́bẹ̀. Ó ní because in the book of Isaiah 57:10, 11, 12, 13, 14, ó ní tòótọ́ tòótọ́ wọn máa kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. That collation is God ò lọ́wọ́ sí. Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Àwọn gidi ò sí ń bẹ̀. Ṣàrẹ́gbẹ́sọdá lè yàn ẹni tó ṣe commissioner, tó tún ṣe governor, tó tún ṣe minister, tó ń ṣe tún pè wọlé láti attack Tinubu, tó náà tàn bá ní ẹ̀, wọn náà fi wọ́n inner caucus. Tinubu dẹ̀ tún wá, ó tún nà wọ́n mọ́lẹ̀. Ni wọ́n tún mú Amaechi, Amaechi tó jẹ́ Christian, wọ́n tún gbé wọ́n ló wé láwà nílé lórí bẹ́ẹ̀ni tó gbẹ́rù wèrè àtọ́jọ́ ìlórí ẹ̀ ti dàrú. Wọ́n wé láwà nílé lórí láì lọ Mẹ́kà. Wọ́n tọ̀ bá ní ẹ̀, wọ́n ti bá ní ẹ̀ láti bẹ̀yẹ bẹ́yẹn. Ó tún lọ gbé helicopter, ó lọ gbé plane state, ó lọ gbé pamọ́ síbi tó ti ń tún ṣe ọ̀tí tí Wike lọ get, tó ń gbé Wike gbé àti service plane yìí tán, torí ìbá lọ gbé padà wá kó brian ẹ̀ kò ní tó tiẹ̀. So lẹ́kì ló expect?
Kíyèsí, ní kíkójọ wọn ṣùgbọ́n kì
Wọn yóò kóra wọn jọ, kì í ṣe láti ọ̀dọ̀ mi.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀.
Then by the way, ṣé wọn ronú ni? Buhari ṣe 8 years, gbogbo wọn ṣe 8 years. Ṣé Yorùbá kan tó wá débẹ̀ ló máa ṣe 4 years, ọmọ lọ́lé? Báwo ló ṣe kọ́ kó tó wọlé? Ó difficult kó wá jòkó sí di steering tó ń sìn. Ìwọ wo mọ́tò, kí mechanic yẹ tó bá service mọ́tò tán, tó lò ní gbé mọ́tò lọ, kọ́kọ́rọ́ ti bọ́ sọ́wọ́ ẹ̀, o ti fi mọ́tò sí, o ti start engine. Ẹ jọ sá, níbo ló ti fẹ́ tó di mọ́tò tó wind up mú? Wọn ò lọ́pọ̀lọ́, wọ́n tún fẹ́ fi pín owó. Wọn ò ń yó. Politicians ò kì í yó. Wọ́n dàbí ẹ̀fọn mortuary ni. Ẹ̀fọn mortuary ò kì í yòókù. Àwọn tó bá gbòkú ló máa tọ́ mọ́. Yeah.
Kì í jòkó.
Ẹ kì í jòkó. No, no, no. Tó bá ti smell ẹ, ẹni mọ̀ pé ní ti lọ. Ṣùgbọ́n àwọn tó wá gbòkú ló ń dúró dè.
Ẹ̀fọn mọ́ṣúárì.
Á lọ ọ̀nà kò ní tìjú. Ó lè ta mọ́ ẹ lábẹ́, ó lè ta mọ́ ẹ nínú, wàá máa lù á dá, ọ̀nà àmà dá padà.
Òbí yóò ti ṣe rí then kò dẹ̀ rántí o. When you look at the book of Act of the Apostle 26:13, ó ní wọ́n ti fi èpè jà ara wọn, wọ́n ti ṣe ìmùlẹ̀ pé àní sùn, àní jẹun, àní kúrò bí ta wà yìí, wọ́n ti tábà pa Paul. But at the end of the day, wọ́n rí ṣe. Then when you look at the book of Acts of the Apostle again, Act of the Apostle 4, from verse 16 to the end, only if the undertaking is of men, before many days it what? It will collapse. But that is not of God. It's not of a human being. Nobody can push it down. Act 4, Act 5, Act 6. Act 6, ibẹ̀ náà ti pàdé Stephen. Then when you look at the gang up, in the book of Daniel, Daniel 1 verse 6, Daniel 6 to 9, then Daniel 2 from verse 16, then Daniel 3 from verse 13 to the end, then Daniel 5, 1 to 8, Daniel 5, 4, verse 21 to the end, then Daniel 6, verse 1 to 5. Ó ní tá bá rí ẹnikẹ́ni tí ó bá gbàdúrà sẹ́ni ọlọ́run kọ̀ọ̀kan, any God at this stage, ó ní a máa jù sínú ihò kìnìún. That was a gang up. That was a gang up. That is ADC gang up. Then at the end of the day, wọ́n gbé Daniel sínú ihò kìnìún. When it was midnight, because the king knew how important Daniel was. So ìgbà tó máa fi débẹ̀ tó pé Daniel ní Daniel, Daniel, ní verse 24, 25, 26, 27, ó ní Daniel, Daniel, ní ọba kẹ́mi ẹ̀ ogun, mo wà ń bí. Ẹ́ kìnìún yẹn ò pa? Ó ní kò pa òun. Ó ní Olúwa ti pàṣẹ, ó ti bò lẹ́nu. Wọn ní òkè, ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rẹ́ níbi ADC tó ń kóra wọn jọ, àwọn Rufai, àwọn gbogbo wọn ní kálọ̀kùn wọn wá. Ẹ jẹ́ ká bóyá àwọn bóyá kìnìún ti gbà bọ̀dẹ̀. Mo ṣe rán wọn sínú kìnìún yẹn, wọn ti délẹ̀, agbádá náà fi dá wọn mọ̀, wọ́n gbọ̀n wọn tú.
Nígbà tó ń lọ tán.
Ẹ sá àwọn jẹ wọn pátápátá. Daniel ẹ̀yàn kiri. Tinubu ló máa sìnkú gbogbo àwọn wọ̀nyí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Tinubu ló ní, mo sọ fún ẹ kí tó kúrò pé ọba Àbàdàn máa kú, ó dẹ̀ ti kú. Lẹ́yìn ọba Àbàdàn bá kú, Buhari máa kú. Lẹ́yìn Buhari, ọba Ìjẹ̀bú-Òde máa tẹ̀lé. Mo tẹ̀ tó sọ fún ẹ náà pé ó dùn mí o pé mo ń gbàdúrà kọ́ba Ìjẹ̀bú-Òde lè fojú rí Ìjẹ̀bú State. Mo ní but Olúwa ò gbọ́. Ó rántí pé kì í ṣe pé bí mo fẹ́ jòkú, èmi náà máa kú. Bàbá mi máa, ìyá mi ti kú náà, ta ni mo fẹ́ fi ìyá ìkú jọ? Ta ló fẹ́ ṣoògùn àìkú fún mi? So then lẹ́yìn yẹn again, ọba Ondo máa tẹ̀lé. Lẹ́yìn ọba Ondo, then ọba of Lagos. Then lẹ́yìn ọba of Lagos, àwa kú nígbà tí gbogbo ìbá ń ṣẹlẹ̀ o. Then ọba Ọbásanjọ́ àti
Absalam.
Abdulsalam máa wà lórí oxygen. Abdulsalam náà lọ o. Abdulsalam lọ.
Lọ́dún yìí.
Ẹ sà, Abdulsalam ń lọ, ohun tí ẹ ò sí lọ́dún yìí, but tí ẹ wà láàárín December and January, but wọn ti fi plane yẹn hàn. Wọn bá ti gbé wọn sí kó sì máa sọ fún wọn pé àwọn ọ̀rẹ́ o, àbá wojú wọn máa lè confirm ẹ pé wọ́n ti wà ń bẹ̀, máa wá dúró tì pé mo rí sẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀.
Lọ́ọ̀bẹ̀, ó wà ń bẹ̀.
Ní Thursday wọ́n ṣe sọ báyìí.
So bó ti ṣe rí nìyẹn, ó máa kan gbogbo wa. Onítọ́jú iṣẹ́ rẹ̀ ìjọ mímọ́ lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú ń wo iṣẹ́ gbogbo wa. Àwọn èèyàn máa burú, and the leaders who misleaded Nigerians are many. We did since independent and a good leader. Ó dùn wá gan-an. Ojoojúmọ́ ọ̀pá oríṣiríṣi náà fi ń nà wá. Wọ́n fọ̀pá petrol nà wá, wọ́n fọ̀pá agric nà wá, wọ́n fọ̀pá Boko Haram nà wá, wọ́n kò sí nǹkan. Even ìbò tá a dín ní Saturday yìí sìn, àwọn èèyàn ò jáde. Ṣé bó kunú la fi ń gbé tìta? Tẹ bá ní ká lọ ṣàgírík tí Buhari dẹ̀ títí kò mọ̀ lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ tó ń lé wa kí tó ń tó báyàwó wa sùn lẹ̀. Ọlọ́run ló bá wa mú Buhari lọ. Kọ́lọ́run bá wa ṣe kí ni kó bá ṣe ní ṣíà bó ṣe mú lọ yẹn, because they are too wicked. And when you look at Isaiah 9 verse 16, he was telling us about these bad leaders. But these bad leaders, yeah, in the Bible. Then 2 Peter 2, 1 to 3, he said about bad leaders. Revelation 20 verse 10, about bad leaders. Wọ́n mọ̀, inú wọn ń dùn bí wọ́n ṣe ń fìyà jẹ wá.
Bàbá, ẹ jẹ́ ká tó lọ sí ìlú Ìbàdàn tẹ́tí nínú àsọtẹ́lẹ̀ tó ní náà ni pé kó Olúbàdàn máa múra kó máa palẹ̀ wọ́n.
Kò palẹ̀ wọ́n ti lọ́sìn.
Ó lè ti wá ní títò lẹ́yìn Olúbàdàn, ó kù Rashidi Adéwọ̀lú Ládọjà.
Thank you, sir.
Òun ló ń wo ẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ tiẹ̀ ní spiritual message tẹ́ ní fún bó ṣe ń wo àléfà yẹn lọ́ọ̀kan báyìí, ṣó wà?
Ẹ sà, Èní kọ́ ni Ládọjà tó ti ń bọ́ sórí àlééfà. Dẹ́n kó gbàdúrà kí ogun tó ń bàjà kó má tó yí steering mọ́ lọ́wọ́. Jẹ́ rántí pé téèyàn bá ní ogun ìdílé, DNA matter in anything in life. Ṣe rántí ìgbà tó ti governor, Ọbásanjọ́ fà kékọ́rí, ó gbá Akálà dìde, yóò gbé Akálà kéré. Akálà ló máa kó ìbọn fún àwọn olè ní abẹ́ Adéwùsì. Kì í ṣèyàn tó dáa. So Ọbásanjọ́ wá wá, wọ́n ní tó bá wo Naboth Vineyard, ó ní a máa sọ fún àwọn ìlú ọba, ìyàwó ọba yẹn ló plan yẹn o, pé a máa sọ fún àwọn ìlú pé Naboth fẹ́ plan coup. So wọ́n wá kọ lẹ́tà mọ́ lẹ́sẹ̀ kí wọ́n lè pa. Lẹ́tà tí Ọbásanjọ́ kọ mọ́ Ládọjà lẹ́sẹ̀ ní time yẹn nìyẹn tí wọ́n lo bàbá alámàlà Adédìbú àti Akálà.
Lámídì Adédìbú.
Wọ́n ṣàṣe báṣu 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 báṣu, but ìsìn ojú ti ti Ọbásanjọ́. Wọ́n ti gbé gbogbo Ìbàdàn, wọ́n máa gbé padà fún Ládọjà ń sìn.
Ládọjà.
Ṣé kò tán? Ó ti parí. So àìmọye àwọn àgbà òbàyé jẹ́ ṣe báwọn leader yìí náà ni. Gbogbo àwọn tó yẹ kó ṣe Èkó dáadáa, tó yẹ kó ṣe dáadáa ní politics, wọ́n wà, wọn ò rówó gba form. Godfatherism ò jẹ́. Nígbà tó yí kan lá, ó ní ó yí, ó yí, ó yí kan mí o, ó yí bíríbírí, ó yí kan mí o, mọ̀ bí ọ̀tẹ̀ yí bíríbírí bọ̀ tó yí yẹn lèmi tẹ̀ mọ́.
Ó ṣáà yí kàn án.
Ẹ ó yí kan, so ó ti kan Ládọjà. So kí Ládọjà wá ṣe kí ni? Kò ṣe dáadáa. Yóò rí, kò sẹ́ni tọ́lọ́hun ò lè fún lẹ́mìí gígùn, kò sẹ́ni tí àánú ìlú. When you look at the book of Acts of the Apostle, he says something about Dorcas in Acts of the Apostle 9 verse 36 to 43. Ó ní sórí Dorcas yìí kò bímọ, ṣùgbọ́n ó ṣoore fún àwọn aráàlú.
Ọmọ ẹ̀yìn kan sì wà ní Jọ́pà tí à ń pè ní Tàbítà, ní ìtumọ̀ rẹ̀ tí à ń pè ní Dọ́kà. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ oore àti ìtọrẹ àánú tí ó ṣe. Ó sì ṣe ní ijọ́ wọn nì tí ó ṣàìsàn, ó sì kú. Nígbà tí wọ́n wẹ̀ ẹ́ tán, wọ́n tẹ́ ẹ sí yàrá kan lókè. Bí Lídà sì ti súnmọ́ Jọ́pà, nígbà tí àwọn Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé Pétérù wà níbẹ̀, àwọn rán ọkùnrin méjì sí lọ ibẹ̀ pẹ̀lú.
Lydia.
Má ṣe jáfara àti dé ọ̀dọ̀ wa. Pétérù sì dìde, ó sì bá wọn lọ. Nígbà tí ó dé, wọ́n mú un lọ sí yàrá òkè náà. Gbogbo àwọn opó sì dúró tì í, wọ́n ń sọkún, wọ́n sì ń fi ẹ̀wù àti aṣọ tí Dọ́kà dá hàn nígbà tí ó wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n Pétérù ti gbogbo wọn sóde, ó sì kúnlẹ̀, ó sì gbàdúrà. Ó sì yí padà sí òkú, ó ní, "Tàbítà, dìde." Ó sì la ojú rẹ̀. Nígbà tí ó sì rí Pétérù, ó dìde jókòó. Ó sì na ọwọ́ rẹ̀ sí i, ó fà á dìde. Nígbà tí ó sì pe àwọn ènìyàn mímọ́ àti àwọn opó, ó fi lé wọn lọ́wọ́ láàyè. Ó sì di mímọ̀ yí gbogbo Jọ́pà ká, ọ̀pọ̀lọpọ̀ sì gba Olúwa gbọ́.
Hallelujah.
Hallelujah.
So tẹ bá rí nǹkan tí ẹ sọ, Ládọjà tí he has seen it all. He was a governor. He's a business magnate. He has set up a lot of business. He has helped a lot of people, even including Igboho. Yeah, he do advise Igboho. Igboho is Igboho's godfather. He's godfather to a lot of good people. So automatically, now the ball is in his court. I pray the Lord should empower him to do good.
Amen.
And he must see everything, because when tó bá ṣe rere, àwọn èèyàn á sọ ń pa ẹ̀. Rere ò ní kéèyàn má kú. Ṣé ti yẹ? Ìyẹn ló fi sọ fún wa ní Psalm 37 verse 1 to 5. Ó ní má ṣe ìlara nítorí ẹni búburú tó rí ire nínú ọ̀nà ẹ̀. Ó ní láìpẹ́ ọjọ́, a ó ṣe kí ni? A ó ké wọn kúrò. Ó ní gbẹ́kẹ̀lé Olúwa, kò ṣe kí ni? Kò Yes, sir.
Máa ṣe rere.
Àwọn ènìyàn wípé
So bí ó ti ṣe rí nìyẹn. So Ìbàdàn, Ọlọ́run ọ̀gá ògo á jẹ́ kó tu.
Celestial Half Hour TV na we be the best information carrier.